Tí mò ń lọ náà ò sì jìn, ẹ dákun, ẹ ràn án lọ́wọ́.
Ìyá, ibo lẹ ń lọ? Tẹ́ eru adúrú ẹ níyì lórí.
Àdùnní aláṣọ, ó mà tún di Àdùnní àpáyàn.
Ìwọ tún dé nìyẹn. Irọ́ ni jàre.
Àyọ̀ká sọ ọ̀rọ̀ yìí, wọ́n ti ní ohun tágbára olúwa rẹ̀ ò bá ká, èèyàn máa ń fi ilẹ̀ ni. Sọrí ìyá ìbọn ṣe wà yìí, nǹkan ń bẹ lọ́wọ́ wọn o.
Àkèkàkà àkèkàkà kọ́ lọ́rọ̀ ò gbọ́.
Òun ní máa pè mí.
Bàbá lápò ọlọ́rọ̀ bá gbọ́ kí ni ó ṣe.
Ẹ̀sìn tí ó ṣe yóò kàn máa kọrí mọ́nú kiri ni, kò lè ṣe nǹkan kan.
Tí a bá bí erin nígbà òjò, tí a sì bí ẹfọ̀n nígbà ẹ̀rùn, ó yẹ kó o mọ̀ pé orí ẹrin yóò pọ̀ ju tẹfọ̀n lọ.
Bẹ́ẹ̀ ni, àtẹrin àtẹfọ̀n, ẹran ọbẹ̀ làwọn méjèèjì.
Dúrójayé, owó tí mo ní ni mo wá yá ọ. Lórí olólùfẹ́ rẹ Dùnní, lórí ọ̀rọ̀ rẹ ni mo wá rí ọ fún.
Ariwo mi náà ń pa lọ́tùn, ariwo mi náà ń pa lọ́sì. Pé Àdùnní o, Dùnní dàgbàjọ́ mọ́ àwọn lọ o.
Abánigbé má mọ̀wọ́ ẹni, ọ̀tá òdodo ni, nítorí ó yẹ kí ẹ̀gbọ́n ẹ̀ ti ní adé orí.
Mo kúkú lẹ́ni tí mò ń fẹ́.
O ti lẹ́ni tó ń fẹ́.
Aṣáláì má ní.
Ẹni tó jogún kò tẹ́ni tó gún gbè.
Bẹ́ẹ̀ni.
Wo ẹ̀yìn ògùn là á jogún ògùn. Kò yí ọ bí ẹja fogún lẹ̀ ná.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àgán ni o, gbogbo wa àjọ wa ni.
Àjọ wa ni.